Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ rí, mo come across fídíò ẹ, kí lorúkọ ẹ, Irọ́kù tó pọ̀.
Àgbéjáde àbí ìgbéjáde tí mo ṣe ní ọjọ́ 18 oṣù karùn-ún, 18th of May ọdún tá a wà yìí, 2026, láti fi ṣàlàyé pé ibẹ̀ ni inú fídíò yẹn, bó tiẹ̀ jẹ́ pé mo ti mú fídíò yẹn wálẹ̀ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n nínú fídíò yẹn ni mo ti pe Alhaji Yunus Toliat Olúṣínà PhD ní ọ̀kan lára àwọn bandit àbí terrorist tó wá jí àwọn ọmọ kó ní ìyàwó ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, àti pé Alhaji Yunus Toliat mọ Sheikh Gumi rí. Mo wá ń fàsìkò yìí sọ fún gbogbo ẹni tí ń wò mí nílé pé mi ò ní ẹ̀rí kankan o pé Alhaji Yunus Toliat mọ Gumi rí o. Mi ò sì ní fídíò kankan àbí àkàálẹ̀ kankan tó sọ pé Alhaji Yunus Toliat Olúṣínà PhD mọ àwọn bandit àtàwọn terrorist rí.
Èmi ti sọ ní gbogbo ìgbà nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, 2023 lọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ báyìí. Ìgbà náà mo jáde, mo sọ pé àwọn people, irọ́ ni wọ́n ń pa. Gbogbo tí wọ́n sọ pẹ̀lú mọ́mù láti jọ́njọ́, irọ́ ni wọ́n ń pa. So mo jáde ńgbà náà, à ń defend, à ń defend àtá tọ́fi ní kan wá gbé wa láti Ìyágànkú, wọ́n ṣàkóso ṣe oríṣiríṣi. Nígbà tí mo wá rí fídíò ọ̀rọ̀ kù tó pọ̀ yẹn, rí wá pa mí pé ah, ṣé òótọ́ ọ̀rọ̀ tí wá jáde báyìí? Ìtẹ́ẹ̀mọ̀ ẹ kò máa sọ now, òun sọ ní sọ wípé nísìsiyìí pé ẹ ìwọ ò sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò ní ẹ̀rí. So definitely ẹ ní ẹ̀rí láti jọ̀ǹjọ́ yìí, ẹ dẹ̀ ń da ìlú rú, ìwọ àti Ṣùbẹ́rù lọ́ba níkà ọdún. Bó tẹ̀ ẹ́ pé ṣẹ́rí tó bá pé kò dárúkọ mi, kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ yẹn, torí pé nǹkan míì pọ̀ tá ti rán, àmọ́ orúkọ mi tó wá dá sí ló jẹ́ kémi ó fẹ́ jáde.
Ṣokùnfà rẹ̀ nígbà tí Kàbísanra Media TV lórí Facebook, YouTube àti TikTok bẹ̀rẹ̀ sí í bú àwọn tó bí mi, ìyá àti bàbá. Ó pe bàbá mi lólè, kọ́dọ̀ ó pè mí náà lólè. Nínú pípè lólè, ó ní nítorí pé èmi ò rá ọ̀nà láti máa jí owó Central Mosque ọjà gbó ni mo fi bẹ̀rẹ̀ sí fa wàhálà l'Ógbómọ̀ṣọ́. Láti má fàágùn, ìyẹn ni àwọn tí mo wá sórí afẹ́fẹ́ láti wá clarify.
Àkọ́kọ́, agreement tó ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ní police station kọ́ ló sọ o. Apology tán ní kó o ṣe kọ́ ló ṣe, torí pé gbogbo tó o sì sọ, o ì tí ì sọ̀rọ̀ wípé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kówó jẹ, torí fúnra rẹ̀ ló sọ pé wọ́n kó 30 million kan jẹ. Ni mo jáde, ni mo fèsì ńgbà náà yìí pé báwo ló ṣe máa ní ìmọ̀ọ́mù kó 30 million jẹ? Ibo ni ìmọ̀ọ́mù ti kó 30 million jẹ? Kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ fún wa. Bí mo ṣe sọ̀rọ̀ ńgbà náà nìyẹn. Now the next ni pé o gbé caption kan jáde. That caption, o wá ń sọ ń bẹ̀ nínú caption yẹn, because wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ó ní nínú caption ẹ̀ ń tó sọ rèé: Kàbísanra agbọ́pa Yínúsà, Kàbísanra ajá ṣọ́ọ̀bù ní Abẹ́òkúta, Kàbísanra akáparò. Èwo gan lorúkọ tí a fẹ́ mú báyìí torí Ọlọ́run? Ó sọ bẹ́ẹ̀ sí péèjì ẹ̀. So now èmi wá jáde, èmi ò sì ní sọ̀rọ̀ kí n máa pa irọ́. Ìyí tí mo rí lábẹ́ comment section ẹ lèmi fi sọ̀rọ̀, torí pé lábẹ́ comment section ẹ àárín tí àwọn èèyàn ń kọ síbẹ̀ wípé bàbá tiẹ̀ náà wọ́n kówó mọ́sálásí jẹ, ibo lọ́kọ ẹ, pé kí wọn náà wàá sọ̀rọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ jáde, èmi náà dẹ̀ sọ déédéé ohun tó sọ sí mi pé mi àgbọ̀pá ajá ṣọ́ọ̀bù lábẹ́òkúta, nígbà tó ò ní evidences kankan pé mo yá mo já ṣọ́ọ̀bù rí, ó sì pè mí ajá ṣọ́ọ̀bù. Mo wá ní kó wá ṣàlàyé bàbá rẹ. Mo dẹ̀ ṣàlàyé ibi tí ìyá rẹ ń gbé, pé tó yẹ kó o mójútó ìyá tó bí ẹ ọlọ́mọ, kó o mọ bí ìyá rẹ ti bí o ṣe máa tọ́jú ìyá rẹ tí ìyá rẹ máa fi ṣàdúrà fún ẹ lọ́jọ́ alẹ́. Ayé aláyé ló ń mójútó. Ọ̀rọ̀ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ló sọ láti lè fi da ìlú rú. Ìta sọ́ngbà náà nìyẹn náà.
Kí la wá fi sọ̀rọ̀ tó dáa now nínú àwọn caption ẹ̀ tó tún sọ? Torí pé wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Báwa dẹ̀ ṣe wà yìí, báwa ṣe wà yìí, àwọn ò ní sọ ọ̀rọ̀ káwọn ó pa irọ́. Ẹ lọ ṣọ́ gbogbo tá a bá sọ. We are saying the fact. Lẹ́bí máa mọ̀ pé ó dáa látijọ́ tí wọ́n ti ní wọ́n ń sọ̀rọ̀ ìwo lẹ́rìí tí wọ́n tá a sọ, tí wọ́n wá sọ pé a jáde ká tún ọ̀rọ̀ yẹn sọ, because in tá a rí la sọ. Ẹ̀yin lẹ̀ ń gbọ́rọ̀ wá tá à ń defend. Ẹ wá gbọ́ ohun tí ó kọ nínú péèjì ẹ̀ náà ní o, péèjì ìrọ́kù tó pọ̀ ẹ̀ tó dálẹ̀. Kéèyàn tó máa parọ́, máa rántí ẹni tó ní record, tó ń keep record o. Àìmọye àwọn fídíò ẹ tó jẹ́ tí n bá tú fídíò mi, mo máa bá ń bẹ̀ o. So kó o tó máa wo àwọn irọ́ tó o fẹ́ máa pa àti bó o ṣe fẹ́ máa pa irọ́ yẹn sí, torí pé àwọn ò ní í gbà. Ó ní irọ́ ṣàbáyé olóròró jẹ lẹ́yìn tí ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ fún un ní ₦250,000 kó lọ́ọ́ fi bail àwọn tí ó fi agbófinró kó lọ sí Ìbàdàn. Nígbà tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ sọ wípé tó ṣe wá sí ńgbà náà pé àwọn kọ́ náà wọ́n fi ọlọ́pàá kó àwọn ẹbí wọn lọ sí Ìbàdàn, báwọn kọ́ náà wọ́n tì wọ́n mọ́lé, òun jáde, ó ní irọ́ kọ́, irọ́ ni ìmọ̀ọ́mù ń pa, pé ààrẹ mùsùlùmí gbà náà fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ní 250,000 láti fi bail àwọn family wọn, tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò sì fowó yẹn jíṣẹ́. Ó sọ̀nà àwọn ó dẹ̀ lóò ní fact. So gbogbo wà láìtàláì tó ń ṣe láti jọjọ, irọ́ ló ń pa. So tó bá wá sọ pé torí tèmi irọ́ ló ń pa, ọ̀rọ̀ kù tó pọ̀, irọ́ burúkú ti ba ayé ẹ jẹ́. Irọ́ pátápátá ló ń pa. Ìyìn tó sọ tá à ń sọ̀rọ̀ lé lórí ló ká ẹ lára, tó fi wá ń sọ wípé ẹ tó fi wá ń lọ sọ gbogbo tó sọ àwáwí ni. Ó ti kọ́kọ́ bù mọ́ọ̀mù síwájú, ó ti búya wọn síwájú, ó ti pè wọ́n lólè síwájú kó tó di wípé èmi ṣẹ̀ṣẹ̀ jáde kí n tiẹ̀ tó máa sọ̀rọ̀, kí n tó máa defend irọ́ tó ń pa. So báwo wá ní ẹ ọmọ kéwu rẹ̀ kàbísára tó sọ̀rọ̀, òun ló jẹ́ kí ẹ ní gbádùn, ẹ ní gbádùn. Àkọ́kọ́, apology ẹ is not accepted gẹ́gẹ́ bí ohun tá a gbọ́. Kò sórí apology tó ṣe, ó sì padà tún ṣe. Àmọ́ inú mi wá dùn, ó jẹ́ káyé ó mọ̀ pé ìmọ̀ọ́mọ̀ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ó ní Sheikh Dr. Toliat Yunus, torí pé láti pẹ́tipẹ́ làwọn ti sọ pé ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi. Àmọ́ ńgbà tójú yín wá jà tán, ẹ wá tún bẹ̀rẹ̀ sí ní sọ pé irọ́ lẹ̀ ń pa. Kí ló dé tẹ̀ ń parọ́ fúlù ńgbà náà? Kí ló dé tẹ̀ bàlújẹ́? Ìwọ àti Ṣùbẹ́rù lọ́ba níkà ọ̀dẹ̀ ń sọ, òun gbèwé kalẹ̀ pé ehun tẹ fàtìrè fàtìrè fàtìrè, bàbá wa kìíní kan owó dùn ní ìgbà tí wọ́n kó kìíní kan kalẹ̀ tá ṣe kìíní kan. Gbogbo irọ́ tó pa ń gbà yẹn, ibo ló wà? Ẹ wá sọ pé ẹ.
Afa Yunus Tọ́lé àtolúṣínà, tá a bá ní ó wá dùpò wa lÓgbómọ̀ṣọ́, tẹ̀yìn kan ní kò wá dùpò wa, ó ti dùpò àwọn ayélujára already. Kéèyàn máa sọ pé Kìrìsìtẹ́nì ní ń dá àárín mùsùlùmí rú, kéèyàn máa sọ pé kábíyèsí ní ń kọ́ àwọn mùsùlùmí sóhun, nígbà tó ṣe pé wọ́n ló gbẹ́jọ́ lọ fún kábíyèsí. Kí kábíyèsí ó máa sọ pé ó wá béèrè ₦20 million pé tó o bá ti fáwọn family rẹ, kó o má lè defend ẹ̀, kó o competition ₦13 million pẹ̀lú àwọn kan sí zone 11, kí wọ́n dẹ̀ lọ defend ẹ̀, kàkà tó fi wọ́n náà tó jẹ́ káwọn.
Wá fẹ́ máa wá lo ọ̀rọ̀ tèmi. Àìrọ́ o, má lo ọ̀rọ̀ tèmi rárá, yanjú ọ̀rọ̀ ara ẹ̀. O ti gbọ́, èmi ń defend ohun tó sọ ni, ó ti yé. Èmi ò dẹ̀ pé bàbá rẹ ló lè. Àwa sọ wípé wọ́n sọ, allegedly la sọ pé wọ́n sọ wípé yìí tá a fẹ́, tá a expect kó ṣe ni pé kó jáde pé irọ́ ni o, bàbá tèmi kọ́ o, bàbá tèmi ń tá a fẹ́ nìyẹn náà. Ò wá nítorí ẹ̀ ló ṣe ń bú ìyá àmọ́ Ògbómọ̀ṣọ́, ló ṣe ń bú bàbá àmọ́ Ògbómọ̀ṣọ́, ló ṣe ń pe kinní kan díwọ́ tó o pè wọ́n lólè, tó o ní olè ní mọ́ọ̀mù, tó o ní ìmọ̀ọ́mù ọmọ àlè, òun ló tún wá ń yí ọ̀rọ̀. Ah, ẹ̀yin people yẹn ẹ̀ lè lọ́rùn. Bàbá wa mọ́ọ̀mù àgbàdo Ògbómọ̀ṣọ́ kò ní ṣàlàáfíà yín. Ayé ti ń rí báyìí wípé àwọn alábòsí rè. Ọlọ́run sì ní dójú àdúrà tiwa. Ọ̀làlà haúlà wàlà kùwátà ilà abẹ́là alẹ́ ìlàsìn náà. Ó pera rẹ̀ lóníròyìn, àṣoníròyìn ni. Ṣé ìwọ ẹ̀ máa sọ ìròyìn ayé àtẹ̀fẹ́ tẹ́tí gbọ́mọ báyìí pẹ̀lú rọ́tò pàtí sójú ayé yìí? Ọlọ́run níjó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa jàre. Ọlọ́run níjó dàrú fún wa. Èmi kọ́, má mú tèmi mọ́, o ti gbọ́, má mú tèmi mọ́. Ìyín tẹ̀yìn sọ làwa ń defend.
Gbogbo ohun tẹ́ ń sọ là ń defend. Má wàá pa irọ́ lórí social media, lọ defend ara ẹ lọ́tọ́lẹ̀. Má gbé ti Kàbísọ́ra mọ́. Kàbísọ́ra kò bú bàbá ẹ, Kàbísọ́ra kò bú yẹ ẹ. A ní kó o padà lọ ilé, kó o lọ tọ́jú ìyá ẹ ni, instead of tó o máa máa wá sórí social media, máa wá dá sí ohun tí ó kàn ẹ́ làwa sọ, torí pé ohun tó mọ̀ ń pa ẹ̀ tó ń sọ now. Onímọ̀ Ògbómọ̀ṣọ́ bandit, bandit ọ̀hún ó ti padà yí oní ò sọ bẹ́ẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó 30 million jẹ, ò sọ mọ́rọ̀ o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ bàbá wa ààrẹ mùsùlùmí kó ₦250,000 fún wọn pé kí wọ́n lọ fi bail àwọn family wọn. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò kówó yẹn jíṣẹ́, ó sọ yẹn sọ̀rọ̀ ẹ o, ó sì ń parọ́. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan. Ọmọ yìí, pa kámẹ́rà jàre. Wo ẹ fẹ́ la ẹ rò pé Kàbísọ́ra jẹ́ ọmọ kékeré tẹ́ lè máa tàn, tẹ́ lè máa fẹ́ máa fi mú ṣeré, ẹ ní gbádùn. Ẹ wo oníbàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa jàre, lọ́ máa jẹ̀ wá, ó sì máa padà jẹ̀ wá. Ẹ ó ti gbọ́, ó sì máa padà jẹ̀ wá ẹ, torí pé fóònù mi tí wọ́n gbà sọ́hùn, inshallah bí kúndúrà tilẹ̀ yín lẹ́ máa lọ bá mi gbà wá. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sàlámù àlékún.